Olútóyìn ọmọ tá à ń wá. Ó ti gòkè gógóró, ó wọ Ọlọ́run ló gbé e ga. Ayájayé Dáramọ́lá, ó ti gòkè gógóró, ó wọ Ọlọ́run ló gbé e ga. Lọ́lá Olúwa onírẹ̀lẹ̀, ó ti gòkè gógóró, ó wọ Ọlọ́run ló gbé e ga. Àjíkẹ́ Adé o, Olútóyìn ọmọ tá à ń wá, mo ní o máa gbọ́ o. Ọmọtáyọ̀ ọmọ Àdèyí Ayájayé Dáramọ́lá, máa gbóhùn ẹnu mi. Yèyé àgbà kiná foríjà gbogbo ẹ̀pẹ́ ni mò ń ké sí lọ́wọ́lọ́wọ́. Ó ti ṣọdún èyí, ó ṣẹ̀mí ìtòwó tọmọta ikú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Olútóyìn Ọmọtáyọ̀ Àjíkẹ́ ọmọ tá à ń wá, Ẹ̀gbá nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Orí tógun Àdèyí lẹ́gbàá gbàgùrà. Ará òjé ni ẹ́, ìwọ lọmọ arọ́tíwẹ̀ bí òjò, ọmọ ẹyẹ mumi ṣáṣá lòjé ilé, ọmọ ẹlẹ́kìtì mọ̀pẹ̀, ọmọ ẹlẹ́wù dúdú tí mu tí kù fà rẹ nígbà òye mẹ́tú, ọmọ aláwẹ̀sẹ̀, ọmọ àbẹ̀jọyè, ọmọbìnrin jowó ọ̀rẹ̀rẹ̀ ó fìṣí ẹ lówó, ọmọ abúnibúni abẹ́ẹ́bú wọ̀ǹtìwọ̀ǹtì. Ìran òjé kì í jẹ̀gà, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ jẹyẹ òrófó. Àṣeyí ṣàmọ́dún o. Ayájayé Ọládìsá Dáramọ́lá, aya wọn lẹ́pẹ́ alárọ̀ tó tún joyè nílùú Ẹ̀pẹ́, yèyé àgbà kiná foríjà gbogbo Ẹ̀pẹ́ lóye torí fi ọ́ jẹ. Aya Ẹ̀pẹ́ alárọ̀, ọmọ ògún mọ́dẹ́dẹ́, ọmọ adẹ́jálùwàsá, ọmọ ajẹ́ tútù májẹ̀gbẹ́, ọmọ maramara tí ń ragba ẹrú lóòjọ́. Ó ní fọdún èyí ṣàṣemọ́. Aya Dáramọ́lá oníwà tútù bíi àdàbà. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Ó ti ṣọdún èyí o, àmọ́dún kó bá ọ láyọ̀ lájíǹde ara. Aya Jayé Ọládìsá Dáramọ́lá, mo bá ẹ yọ̀.